Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 27 oṣù karùn-ún ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni tọ́jú àwọn ọmọ rẹ. Àkọ́sórí wa lárí nínú ìwé Òwe orí 22 ẹsẹ̀ 6. Tọ́ ọmọdé ní ọ̀nà tí yóò tọ́, nígbà tí ó bá dàgbà kì yóò kúrò nínú rẹ̀. Ìwé Òwe orí 22 ẹsẹ̀ 6. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Deuteronomy orí 6, a ó kà á láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 7. Ǹjẹ́ ìwọ̀nyí ni òfin, ìlànà àti ìdájọ́ tí Olúwa Ọlọ́run yín ti pa láṣẹ láti máa kọ́ yín, kí ẹ̀yin kí ó lè máa ṣe wọ́n ní ilẹ̀ níbi tí ẹ̀yin gbé ń lọ láti gbà. Kí ìwọ kí ó lè máa bẹ̀rù Olúwa Ọlọ́run rẹ láti pa gbogbo ìlànà rẹ̀ àti òfin rẹ̀ mọ́ tí èmi fi fún ọ, ìwọ àti ọmọ rẹ àti ọmọ ọmọ rẹ ní ọjọ́ ayé rẹ gbogbo, kí ọjọ́ rẹ kí ó lè pẹ́. Nítorí náà gbọ́, Ísírẹ́lì, kí o sì máa kíyèsí láti ṣe é, kí ó lè dára fún ọ, àti kí ẹ̀yin kí ó lè máa pọ̀ sí i lé ọ̀pọ̀lọpọ̀, bí Olúwa Ọlọ́run àwọn bàbá rẹ ti ṣe ìlérí fún ọ, ní ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin. Gbọ́ Ísírẹ́lì, Olúwa Ọlọ́run wa, Olúwa kan ni. Kí ìwọ kí ó fi gbogbo àyà rẹ àti gbogbo ọkàn rẹ àti gbogbo agbára rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ. Àti ọ̀rọ̀ wọ̀nyí tí mo pa láṣẹ fún ọ ní òní kí ó máa wà lé àyà rẹ. Ẹsẹ̀ 7, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Kí ìwọ kí ó sì máa fi wọ́n kọ́ àwọn ọmọ rẹ gidigidi, kí ìwọ kí ó sì máa fi wọ́n ṣe ọ̀rọ̀ ìsọ nígbà tí ìwọ bá jókòó nínú ilé rẹ, àti nígbà tí ìwọ bá ń rìn lé ọ̀nà, àti nígbà tí ìwọ bá dùbúlẹ̀, àti nígbà tí ìwọ bá dìde. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nígbà tí Fáráò wí pé mi ò ní jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì lọ, kò sọ̀rọ̀ nípa dídá wọn dúró sí agbègbè kan, ó ń sọ nípa ìgbèkùn tó yàtọ̀, bí a ti rí nínú ìwé Ẹ́sọ́dù orí 5 ẹsẹ̀ 2. Àwọn ènìyàn tó wà nínú irú ìgbèkùn tí Fáráò ń tọ́ka sí yìí kò ní ìṣàkóso lórí ohunkóhun tó fi mọ́ àwọn ọmọ wọn, bí ìwé Ẹ́sọ́dù orí 1 ẹsẹ̀ 1 dé 22 ṣe sọ. Tí ìjọba orílẹ̀-èdè kan bá sọ pé àwọn òbí kò gbọdọ̀ kọ́ àwọn ọmọ wọn ní ọ̀nà Ọlọ́run, wọ́n gbọdọ̀ mọ̀ pé ó ní ìdí búburú níkọ̀kọ̀. Èyí jẹ́ ìgbèkùn, òbí kò gbọdọ̀ dúró lábẹ́ rẹ̀. Àwọn òbí kò gbọdọ̀ gbára lé ìjọba kankan láti kọ́ àwọn ọmọ wọn. Dípò rẹ̀, wọ́n gbọdọ̀ ṣe àkóso kí wọ́n sì kọ́ wọn ní àwọn ẹ̀kọ́ iyebíye ti Ọlọ́run láti inú ọ̀rọ̀ rẹ̀. Tí ìjọba bá takú pé àwọn òbí kò gbọdọ̀ kọ́ àwọn ọmọ wọn ní ohun tó tọ́, kí wọ́n kúrò níbẹ̀ lọ sí ibòmíràn níbi tí wọn kò ní wà ní abẹ́ ìgbèkùn. Àwọn òbí gbọdọ̀ ṣàyẹ̀wò ohun tí wọ́n ń kọ́ àwọn ọmọ wọn ní ilé ẹ̀kọ́, kí wọ́n sì rí i dájú pé ẹ̀kọ́ náà kò ní ipa búburú lórí àwọn ọmọ wọn tó lòdì sí ìfẹ́ Ọlọ́run. Kí wọ́n máa ṣàyẹ̀wò àwọn eré tí wọ́n ń ṣe àti àwọn fídíò ọmọ kéékèèké tí wọ́n ń wò, nítorí pé nípasẹ̀ wọn ohun tó burú lè gba ibẹ̀ yí ọkàn wọn padà. Tí ó bá ṣe àkóso àwọn ọmọ àti àwọn ọ̀dọ́ tó.
Tó wà ní agbègbè rẹ, yóò ṣòro fún ohun búburú láti ní ipa lórí wọn. Tí o bá jẹ́ òbí, o gbọ́dọ̀ mọ̀ọ́mọ̀ wá àyè láti kọ́ àwọn ọmọ rẹ ní ọ̀nà Ọlọ́run kí wọ́n lè tìkára wọn mọ̀ ọ́n bí wọ́n ṣe ń dàgbà. Jẹ́ kí wọ́n ní àkókò pẹ̀lú àwọn onígbàgbọ́ akẹgbẹ́ wọn, kí wọ́n ṣe àwọn ohun tí yóò mú wọn dàgbà nínú Ọlọ́run. Nígbà tí mo kó lọ sí ìlú Ìràpadà pẹ̀lú ìdílé mi, àwọn ọmọ mi ń lọ sí ilé ẹ̀kọ́ tó jìnnà. Wọ́n gbọ́dọ̀ kúrò ní ilé kí aago 6 àárọ̀ tó lù ní àwọn ọjọ́ ilé ẹ̀kọ́ kí wọ́n má bàa pẹ́ fún ilé ìwé. Láti ní ìbáṣepọ̀ pẹ̀lú wọn, a máa ń jẹ oúnjẹ alẹ́ papọ̀ nínú ọkọ̀ nígbà tí a bá ń lọ sí ilé láti ilé ẹ̀kọ́ wọn. Bí wọ́n ṣe ń dàgbà, mo bẹ̀rẹ̀ sí kó wọn lọ sí àwọn ìwàásù ìhìnrere. Nígbà tí wọ́n wà ní yunifásítì, nígbà tí mo bá lọ bẹ̀ wọ́n wò, mo máa ń rí i dájú pé a ní àkókò tó ṣeyebíye papọ̀. A máa jọ rìn papọ̀ láti jíròrò nípa ọ̀rọ̀ Ọlọ́run. Lẹ́yìn náà, mo máa ń tọ́ wọn pẹ̀lú ìlànà Ọlọ́run. Ẹ̀yin òbí, ẹ ṣe àkóso àwọn ọmọ yín. Ẹ má ṣe jẹ́ kí ọ̀tá gbà wọ́n mọ́ yín lọ́wọ́. Ọlọ́run yóò béèrè àwọn ọmọ tí ó fi fún yín lọ́wọ́ yín gẹ́gẹ́ bí ó ṣe ṣe fún Élì nínú ìwé Sámúẹ́lì kínní orí 2 ẹsẹ̀ 27 títí dé ẹsẹ̀ 31. Dìde sí ojúṣe rẹ nípa títọ́jú àti kíkọ́ àwọn ọmọ rẹ ní ọ̀nà Ọlọ́run. Kókó inú ẹ̀kọ́ yìí: má ṣe ṣí ojú àwọn ọmọ rẹ sí ọ̀tá nípa jíjọ̀wọ́ ara rẹ fún àwọn ohun tí àwùjọ ń sọ. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jóòbù orí 1 sí orí 4 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Máa Tọ́jú Mi, Jèhófà Ńlá. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.